A ó sì rí i pé nǹkan tọ́lọ́run máa ń ṣe lélẹ̀. Ẹ lè rí i pé kó wá jẹ́ pé Ọlọ́run wá wò pé ọmọ yìí kò lu ẹ̀bùn yìí fún mi, nítorí náà màá pè wálé, nítorí náà yóò kú ni, tàbí màá gba ẹ̀bùn yẹn lọ́wọ́ ẹ̀. Ẹ rí i pé Ọlọ́run ò sì ń ṣe bẹ́ẹ̀. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí pé ẹ fẹ́ wa, ẹ pè wá ní ọmọ yín. A dúpẹ́ nítorí àǹfààní tí ẹ fún wa láti lè jẹ́ olùgbọ́ àti olùkọ́ ọ̀rọ̀ yín náà. A gbàdúrà kí bá ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, gbàdúrà pé kí ẹ̀mí yín, ẹ̀mí ìṣípayá ọ̀rọ̀ yín, kó ràn wá lọ́wọ́ láti ní òye nǹkan tí ẹ̀yin Ọlọ́run fẹ́ ká ní látàrí ọ̀rọ̀ yín tá à ń sọ ní wákàtí ọ̀wọ̀ yìí, àti okun àti agbára tó ń finú ẹ̀ ṣe ibùgbé, Olúwa, ẹ jẹ́ kó jẹ́ tiwa. Olúwa, gbàdúrà wípé etí ìgbọ́ àti àyà àgbàṣe, Olúwa, ẹ fi fún wa látàrí ọ̀rọ̀ yín yìí. Olúwa, gbàdúrà pé okun tó ń finú ọ̀rọ̀ yín ṣe ibùgbé náà, ẹ jẹ́ kó jẹ́ tiwa. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tí à ń ṣe, tá a pè ní ẹ̀mí mímọ́ àti àwọn ẹ̀bùn rẹ̀. Òní náà sì ni ọjọ́ 21 tí a ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí. Nítorí náà ó ní ẹ̀kọ́ 21 lábẹ́ àkórí ẹ̀kọ́ tá a bẹ̀rẹ̀ ní ìbẹ̀rẹ̀ oṣù yìí. Oríṣiríṣi nǹkan ni a ti bára wa sọ lórí ọ̀rọ̀ ẹ̀mí mímọ́, nǹkan tí ẹ̀mí mímọ́ jẹ́ àti bó ti jẹ́ pé bá a ti ń sọ fún wa láti ìbẹ̀rẹ̀ wípé ẹ̀mí mímọ́ ni ìwàláàyè Ọlọ́run nínú ayé onígbàgbọ́. Nǹkan tí yẹn túmọ̀ sí òní wípé ṣẹ́yìn nígbà tí Jésù Kristi wà pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó ní nǹkan tí Jésù Kristi ń ṣe fún wọn. Jésù Kristi òun ló ń kọ́ wọn, àti jù bẹ́ẹ̀ lọ, Jésù Kristi náà ló ń fún wọn ní agbára láti lọ ṣe àwọn nǹkan tí wọn ó tó rán wọn láti lọ ṣe. Torí pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà la rí pé Jésù Kristi rán àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ jáde láti lọ wàásù ìhìnrere. Gbogbo tó bá sì rán wọn láti lọ wàásù ìhìnrere, kò dédé rán wọn jáde, ó máa ń fún wọn ní àwọn nǹkan tí wọn ó lò bí èròjà láti rí wípé iṣẹ́ náà di ṣíṣe. Ọ̀kan nínú ẹ̀ òun náà ni ìfarahàn agbára Ọlọ́run. Nítorí náà, tá a bá ń sọ wípé ẹnìkan wà tó wá rọ́pò ipò Jésù nínú ayé wọn, nítorí pé nǹkan tí Jésù sọ fún wọn nìyẹn wípé tóun ò bá kúrò lọ́dọ̀ wọn, ó ní olùtùnú náà pé kò ní wá. Nítorí náà, nǹkan tí olùtùnú náà, èyí tá à ń pè ní ẹ̀mí Ọlọ́run, nǹkan tó wá ṣe nínú ayé onígbàgbọ́, òun náà ni ìyẹn ni pé tó wá ṣe nínú ayé àwọn ọmọlẹ́yìn Jésù Kristi, torí pé àwọn ni wọ́n kọ́ gba ẹ̀mí mímọ́ nígbà yẹn, òun ni wípé nǹkan tí Jésù ń ṣe fún wọn, òun náà ni ó ṣe fún wọn nígbà tó wà pẹ̀lú wọn, tó sì ń gbé inú wọn. Nítorí náà la sọ pé ẹ̀mí mímọ́ ni ìwà láàyè Ọlọ́run nínú ayé onígbàgbọ́. Nítorí náà ó ń fún wa ní òye, ó sì ń fún wa ní agbára láti ṣe iṣẹ́ Ọlọ́run. Ìdí ẹ̀ nìyẹn tí gbé Jésù Kristi tó jẹ́ pé bá a sọ pé òun ló máa ń fún wọn lágbára láti ṣiṣẹ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tó ń lọ, kí ló sọ? Ó ní pé wọn ó gbàgbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé wọn. Nítorí náà ìyẹn ni pé wọn ò ní wà ní aláìlóye, ẹni tí ó kọ́ wọn náà ó wà, wọn ò ní wà ní aláìlágbára, ẹni tí ó máa fún wọn ní agbára náà yóò wà. A ó sì rí i pé nǹkan tí ẹ̀mí mímọ́ ń ṣe nínú ayé onígbàgbọ́ náà, òun náà lélẹ̀. Níwọ̀n ìgbà tí ẹ̀mí mímọ́ ti wà nínú ayé wa gẹ́gẹ́ bí onígbàgbọ́, ara nǹkan tí ẹ̀mí mímọ́ ń ṣe òun náà ni wípé ó ń fún wa ní àwọn ẹ̀bùn tí ó ń fi hàn wípé ó ń gbé inú wa, ó wà nínú ayé wa, àti wípé tí a ó fi máa jẹ́ṣẹ́ tí Ọlọ́run rán wa. Iṣẹ́ wà tó yẹ pé Ọlọ́run rán wa gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan sí gbogbo ayé, ṣùgbọ́n láàárín ìjọ Ọlọ́run náà, iṣẹ́ sì wà tí Ọlọ́run rán wa. Ìyẹn ni wípé àwa ní ikọ̀ àti ìríjú Ọlọ́run ní gbogbo ibikíbi tá a bá wà. Nítorí náà, tọ́lọ́run ó bá bùkún àwọn ènìyàn, nípa ìjọ rẹ̀ náà ló máa ń lò láti bùkún àwọn ènìyàn. Bó sì jẹ́ wípé nígbà tí Jésù Kristi wà níbàyìí nípa ti ara, kí ni nǹkan tí Ọlọ́run ń ṣe? Ọlọ́run ń lò ó láti bùkún àwọn tó wà ní sàkání rẹ̀ nígbà yẹn. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ṣe ń lò wá náà lónìí, nítorí pé àwa ni ara Kristi. Iye ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́ nínú Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà, ó ti jẹ́ ara Kristi. Níwọ̀n ìgbà tá a bá ti jẹ́ ara Kristi báyìí, a jẹ́ wípé àwa náà ni Ọlọ́run ó lò láti ṣe nǹkan tó fẹ́ ṣe nínú ayé àwọn ènìyàn tí a bá ṣe alábàápàdé. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé à ń sọ̀rọ̀ nípa ẹ̀mí Ọlọ́run àti àwọn ẹ̀bùn ẹ̀mí Ọlọ́run àti bó ṣe jẹ́ pé èèyàn ṣe ń rìn nínú ẹ̀ ní ọ̀nà tó bá ìfẹ́ Ọlọ́run mu. Ẹ mọ̀ pé ẹ̀yin tí a bá ti ń gbọ́ ẹ̀kọ́ yìí láti ìbẹ̀rẹ̀, Ibi tá à ń tọ́ka sí jù òun náà ni ìwé Kọ́ríńtì kìíní, ìwé Kọ́ríńtì kìíní orí 12 àti orí 14. Wọ́n sọ lọ́pọ̀lọpọ̀ nípa àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́. Ṣùgbọ́n nǹkan tí wọ́n tẹnu mọ́ jù, nǹkan tí Pọ́ọ̀lù tẹnu mọ́ jù nínú àwọn orí Bíbélì tí mo sọ yẹn, ó ní nípa béèyàn ṣe lè lo ẹ̀bùn ẹ̀mí mímọ́, béèyàn ṣe lè rìn nínú ẹ̀bùn ẹ̀mí mímọ́ ní ọ̀nà tó jẹ́ wípé yóò mú ìfẹ́ Ọlọ́run ṣẹ. Ìdí ẹ̀ ni wípé ṣé rí ẹ̀bùn ẹ̀mí mímọ́, ó dàbí nǹkan tọ́lọ́run bá fi jíǹkí ènìyàn ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ló ṣe rí bí a ṣe lè ṣàlàyé ènìyàn wípé nǹkan tọ́lọ́run bá fi jíǹkí ènìyàn. A ó sì rí i pé tí a bá fẹ́ ní òye rẹ̀ dáadáa, a ó rí i pé bí ìgbà pé Ọlọ́run bá fi nǹkan jíǹkí èèyàn nípa ti ara náà nìyẹn. Ṣé mọ̀ pé àwọn míì, ìgbà míì wà tó yẹ kí tí máa bí ọmọ, àwọn lè bí ẹ̀bùn kan tàbí òmíràn. Àmọ́ gẹ́gẹ́ bí gbogbo wa náà, a mọ̀ wípé wọ́n kálukú gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, àwa náà ní ẹ̀bùn kan tàbí òmíràn náà nínú ayé tàwa náà. Ẹlòmíì wà tó jẹ́ pé ó ní ẹ̀bùn láti sáré, tó mọ eré sá ju àwọn yòókù lọ. Ẹlòmíì wà tó jẹ́ pé ó mọ orin kọ ju àwọn yòókù lọ. Ẹlòmíì wà tó jẹ́ pé ó mọ bí wọ́n ṣe ń lo ọwọ́ rẹ̀ láti ṣe iṣẹ́ ọnà ju ẹlòmíì lọ. Ẹlòmíì wà tó jẹ́ pé bíi kó kàwé, bíi kó mọ̀wé ju àwọn yòókù lọ. Bẹ́ẹ̀ ni ẹ̀bùn tó ní. Nítorí náà oríṣiríṣi ẹ̀bùn jáǹtìrẹrẹ lèèyàn lè ní tó jẹ́ pé wọ́n bí mọ́ọ̀yàn ni. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe rí nípa ti ẹ̀mí. Níwọ̀n ìgbà tá bá ti gba ẹ̀bùn, tá bá ti gba ẹ̀mí mímọ́, a ní àwọn ẹ̀bùn tí a fi jíǹkí wa. Ṣùgbọ́n tẹ́ bá wá wò nípa ti ara, torí pé mò ń fi ẹ̀bùn nípa ti ara, mò ń fi wé ẹ̀bùn nípa ti ẹ̀mí. Tá a bá wò nípa ti ara, nǹkan kan tí a lè rí ni wípé ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ̀bùn téèyàn ní, èèyàn lè ṣì lò. Àbẹ́mọ̀, ó ṣeé ṣe kéèyàn ṣì lò, kéèyàn lò ní ọ̀nà tó jẹ́ wípé ó tako ìfẹ́ Ọlọ́run ẹni tó fúnni ní ẹ̀bùn yẹn. Àbẹ́mọ̀ wípé àwọn kan wà tó jẹ́ wípé àwọn orí wọn pé gan, wọ́n mọ̀wé, wọ́n mọ gbogbo ẹ̀, ṣùgbọ́n àwọn nǹkan tí wọ́n máa ń sọ, àwọn nǹkan tó jẹ́ wípé yóò mú ọkàn ènìyàn kúrò lọ́dọ̀ Ọlọ́run sí ni. Wọ́n ìyẹn ni pé ọpọlọ tọ́lọ́run fún wọn, orí pípé tọ́lọ́run fún wọn, tá a bí mọ́ wọn, kí ni nǹkan tí wọ́n ń lò? Wọ́n ń lò ó lòdì sí ẹni tó fún wọn ní nǹkan yẹn. A ó sì rí i pé nǹkan tọ́lọ́run máa ń ṣe lélẹ̀, ẹ lè rí i pé kó wá jẹ́ pé Ọlọ́run wá wò pé ah, ọmọ yìí kò lo ẹ̀bùn yìí fún mi, nítorí náà màá pè wálé, nítorí náà yóò kú ni, tàbí màá gba ẹ̀bùn yẹn lọ́wọ́ ẹ̀. Ẹ rí i pé Ọlọ́run ò sì ń ṣe bẹ́ẹ̀. Ẹ̀hẹ́n. Nítorí náà nípa ti ẹ̀mí náà, ṣe rí tí Ọlọ́run, tí ẹ̀mí, tí èèyàn bá ní ẹ̀bùn ẹ̀mí mímọ́, ẹ̀bùn ẹ̀mí Ọlọ́run, bí èèyàn ó ṣe lo ẹ̀bùn yẹn, ìkáwọ́ rẹ̀ ló wà. Ọ̀pọ̀lọpọ̀ wa a kì í mọ̀ yẹn, tá a fi máa ń ròyìn kí bóyá gbogbo nǹkan tó bá yẹ pé ẹni tó ní ẹ̀bùn ẹ̀mí mímọ́ tó bá ń ṣe, gbogbo ẹ̀ náà ló jẹ́ ìfẹ́ Ọlọ́run. Rárá, kò ń ṣe gbogbo ẹ̀ ló jẹ́ ìfẹ́ Ọlọ́run. Ẹlòmíràn lè máa rìn nínú ẹ̀bùn kan, ṣùgbọ́n kó máa rìn nínú ẹ̀bùn yẹn ní ọ̀nà tó jẹ́ wípé kò bá ìfẹ́ Ọlọ́run mu. Ẹ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ láti mú Bíbélì ibi tí à ń kà yẹn. Ẹ jẹ́ á lọ sí inú ìwé Kọ́ríńtì kìíní, ìwé Kọ́ríńtì kìíní orí 12, tá bá kà láti ẹsẹ̀ kìíní, ó ní pé ǹjẹ́ ní ti ẹ̀bùn ẹ̀mí ara, èmi kò fẹ́ kí ẹ̀yin kí ó jẹ́ òpè. Ṣe rí, nígbà tó sọ wípé èmi ò fẹ́ kí ẹ̀yin kí ó jẹ́ òpè níbẹ̀ yẹn, kò ń sọ wípé òpè wípé bóyá wọn ò mọ nǹkan kan nípa ti ẹ̀bùn ẹ̀mí, tàbí wọn ò tiẹ̀ rí kí ẹ̀bùn ẹ̀mí ó jẹ́ yọrí, wípé nítorí náà mo wá fẹ́ sọ fún yín báyìí o, ó yẹ kẹ́bùn ẹ̀mí ti máa jẹyọ láàrin yín, nítorí náà mi ò fẹ́ kẹ́ ẹ jẹ́ òpè. Kò ń ṣe nǹkan tí Pọ́ọ̀lù ń sọ nìyẹn. Nǹkan tí Pọ́ọ̀lù ń sọ ń bẹ̀ yẹn òun ni wípé ẹ̀bùn ẹ̀mí máa ń jẹyọ láàrin wọn, ṣùgbọ́n wọ́n sì jẹ́ òpè nítorí pé wọn ò mọ̀ ní ọ̀nà tá a fi ń lo ẹ̀bùn ẹ̀mí mímọ́ yẹn ní ọ̀nà tó jẹ́ pé yóò bá ìfẹ́ Ọlọ́run mu, tí ó sì ṣe àǹfààní fún ìjọ Ọlọ́run tọ́lọ́run torí ẹ̀ fún wọn ní ẹ̀bùn yẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi sọ wípé òun ò fẹ́ kí wọ́n ó jẹ́ òpè nìyẹn. Nítorí náà títí di ìgbà tí Pọ́ọ̀lù ń kọ̀wé sí wọn yẹn, kí la lè pè wọ́n? A lè pè wọ́n ní òpè, nítorí pé nǹkan tó kọ sí wọn báyìí nípa ẹ̀bùn ẹ̀mí mímọ́, nǹkan tó yẹ pé wọ́n ó kà ní tó sì jẹ́ wípé tí wọ́n bá kà tó bá yé wọn, wọn ò ní jẹ́ òpè mọ́, wọn ó jẹ́ ẹni tó mòye. Nítorí náà àwọn tá à ń sọ̀rọ̀ nípa àwọn ará Kọ́ríńtì yìí tó yẹ pé à ń kà nípa bí nǹkan tí Pọ́ọ̀lù sọ fún wọn láti kọ́ wọn nípa ẹ̀bùn ẹ̀mí mímọ́ yìí, òpè ni wọ́n. Àwọn tí wọ́n sì jẹ́ òpè yẹn, ẹ jẹ́ ká wo nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn. Ẹ jẹ́ á lọ sí orí 14. Ẹ jẹ́ á lọ sí orí 14. Tá bá ka ẹsẹ̀ 26 yẹn ní ẹsẹ̀ 26, ó ní ǹjẹ́ èé a ti ṣe ará, nígbà tí ẹ̀yin péjọpọ̀ tí olúkúlùkù yín ní Sáàmù kan, ẹ̀kọ́ kan, èdè kan, ìfihàn kan, ìtumọ̀ kan, ẹ máa ṣe ohun gbogbo láti gbéni ró. Nítorí náà Kò ń ṣe pé wọn ò ní àwọn nǹkan tí ó kà sílẹ̀ yẹn. Ṣé gbogbo àwọn nǹkan tó kà sílẹ̀ yẹn kò ń ṣe àwọn nǹkan téèyàn mú jáde lọ́gbọ́n orí? Nígbà tó sọ pé sáàmù kan, ẹ̀kọ́ kan, èdè kan, èrò kan, torí pé ó ti sọ oríṣiríṣi nǹkan débẹ̀. Ó ti sọ nípa ẹ̀bùn ẹ̀mí, ó ti sọ nípa àsọtẹ́lẹ̀, ìfèdèfọ̀, ṣíṣe ìtumọ̀ ìfèdèfọ̀, gbogbo àwọn nǹkan tó ti sọ láti orí 12 títí níbi tí a kà yẹn nìyẹn. Ó wá ń sọ wípé nígbà tẹ́ ẹ péjọ, kí ló dé tẹ́ kí gbogbo àwọn ẹ̀bùn tó ní í ṣe pẹ̀lú ìṣípayá, torí àwọn ẹ̀bùn tó kà sílẹ̀ yẹn, àwọn ẹ̀bùn tó ní í ṣe pẹ̀lú ìṣípayá lọ́dọ̀ Ọlọ́run, tó yẹ pé èyí láti gba ìṣípayá ẹ̀mí Ọlọ́run láti lè rí wípé òun rìn nínú àwọn ẹ̀bùn yẹn ni. Nítorí náà àwọn tá à ń sọ yìí, gbogbo àwọn ẹ̀bùn tó ní í ṣe pẹ̀lú ìṣípayá Ọlọ́run ó ń jẹyọ láàrin wọn, ṣùgbọ́n kí ni? Òpè ni wọ́n. Nítorí náà, ǹjẹ́ ó wá ṣeé ṣe ká tiẹ̀ wá fi irú ẹ̀bùn yẹn sílẹ̀ sẹ́yìn pé nínú àwọn ẹ̀kọ́ tó kọjá, nínú ẹ̀kọ́ bíi méjì tó kọjá, mo sọ fún wa pé ìsọ̀rí mẹ́ta ni ẹ̀bùn ẹ̀mí mímọ́ pín sí. Mo sọ fún wa nípa ẹ̀bùn ohùn fífọ̀, àwọn ẹ̀bùn tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ sísọ jáde. Mo sọ nípa ẹ̀bùn iṣẹ́ agbára, ẹ̀bùn tó ní í ṣe pẹ̀lú ìfihàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo sọ fún wa tó ní í ṣe pẹ̀lú ìran rírí jàre. Mo sọ fún wa nípa àwọn ẹ̀bùn yẹn. Ká wá kúrò lórí ẹ̀bùn ohùn fífọ̀, ẹ̀bùn ìyẹn ni ẹ̀bùn ìfèdèfọ̀ àti àwọn ẹ̀bùn àsọtẹ́lẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ká tiẹ̀ wá sọ nípa ẹ̀bùn iṣẹ́ agbára. Iṣẹ́ agbára débi wípé àbóyá wọ́n gbàdúrà ní o, ẹni tó sì jẹ́ wípé ó fọ́jú tẹ́lẹ̀ ó bẹ̀rẹ̀ sí ríran, tàbí bóyá wọ́n gbàdúrà, wọ́n pàṣẹ lórúkọ Jésù, ẹni tó sì jẹ́ pé bóyá arọ ni tẹ́lẹ̀ ó bẹ̀rẹ̀ sí rìn, tàbí ẹni tó jẹ́ pé bóyá adití ni tẹ́lẹ̀ ó bẹ̀rẹ̀ sí gbọ́hùn, àti bóyá odi ni tẹ́lẹ̀ ó bẹ̀rẹ̀ sí fọhùn, tó jẹ́ kí àwọn iṣẹ́ agbára ribiribi, àwọn nǹkan tẹ̀yìn ó sọ pé ha, eléyìí ṣẹlẹ̀, àwọn iṣẹ́ agbára tó lè máa ṣiṣẹ́ nínú ayé ènìyàn tàbí nínú iṣẹ́ ìrànṣẹ́ ènìyàn kíyàn sì jẹ́ òpè. Bẹ́ẹ̀ ni, nítorí pé gbogbo àwọn ẹ̀bùn yìí ń jẹyọ láàrin wọn, ó ń jẹyọ láàrin àwọn ará Kọ́ríńtì, ṣùgbọ́n kí ni wọ́n jẹ́? Wọ́n jẹ́ òpè. Wọ́n jẹ́ òpè. Jíjẹ́ òpè, mo ṣàlàyé ẹ̀ fún wa pé jíjẹ́ òpè túmọ̀ sí wípé èèyàn ò mọ bí èèyàn ṣe ń lo ẹ̀bùn yẹn débi wípé yóò bá ìfẹ́ Ọlọ́run mu láti jẹ́ ìgbéniró fún ìjọ, tàbí láti jẹ́ nǹkan tó jẹ́ wípé yóò fi ìtara Ọlọ́run sínú ọkàn ẹlòmíràn tí yóò jẹ́ kí wọ́n ó súnmọ́ Ọlọ́run sí i. Ṣùgbọ́n tó jẹ́ pé èèyàn ń lo ẹ̀bùn yẹn lọ́nà tó jẹ́ wípé ó tako ìfẹ́ Ọlọ́run, bóyá ọ̀run ọ̀nà tó jẹ́ pé àwọn èèyàn ó máa wò wá gẹ́gẹ́ bí ìyá pé ah, àwọn eléyìí lágbára o, àwọn eléyìí ní ìfàmì òróyàn gan o. Tó bá jẹ́ wípé nǹkan tó gba ìfarahàn ẹ̀bùn ẹ̀mí Ọlọ́run yọ nìyẹn, a jẹ́ wípé ẹ̀bùn yẹn, lílo ẹ̀bùn yẹn kò bá ìfẹ́ Ọlọ́run mu nìyẹn, nítorí pé kò ń ṣe nǹkan tí Ọlọ́run fi fún wa lẹ́bùn yẹn nìyẹn. Nǹkan tí Ọlọ́run fi fún wa ní àwọn ẹ̀bùn yẹn, tó fi fún ìjọ rẹ̀ lẹ́bùn yẹn, kò láti pa àwọn èèyàn wá sọ́dọ̀ Kristi ní gẹ́gẹ́ bí mo ṣàlàyé náà àwọn ẹ̀kọ́ tó kọjá. Kò ń ṣe káwọn èèyàn lè rí wa kí wọ́n sọ pé ah, pásọ̀ yẹn gbóná o, ah, ṣe rí pásọ̀ yẹn tiẹ̀ yàtọ̀, ìpè tọ́lọ́run pè wọ́n, ah, ìpè yẹn yàtọ̀ sí ti gbogbo àwọn èèyàn àwọn yòókù o, ah, eléyìí àwọn pásọ̀ tó lágbára ni. Tó bá ti dàbá yẹn, a jẹ́ wípé ògo ti ń lọ fún ẹni tọ́lọ́run ń lò nìyẹn, kò lọ fún Ọlọ́run tó ń lo ẹni yẹn. Nítorí náà àṣìlò, a jẹ́ pé àṣìlò ẹ̀bùn ẹ̀mí mímọ́ ni ẹni yẹn ń ṣìlò nìyẹn. Sọlọ́ wa túmọ̀ yìí pé Ọlọ́run ó wàá sọ wípé ah, níwọ̀n ìgbà tó ti ń ṣe ẹ̀bùn yìí lò máa gbà lọ́wọ́ rẹ̀. Ọlọ́run ò ní gbà, Ọlọ́run ò ní gbà, nítorí pé ẹni yẹn ó sì jìyìn bó bá ṣe lo gbogbo nǹkan tọ́lọ́run fún, yóò sì jìyìn, yóò sì jẹ́yìn rẹ̀ nígbà tí ìdájọ́ bá dé, yóò sì jẹ́yìn rẹ̀ fún Ọlọ́run. Nítorí náà pé èèyàn ń rìn nínú ẹ̀bùn ẹ̀mí mímọ́ kò túmọ̀ sí wípé gbogbo nǹkan tẹ́ni yẹn bá ti sọ náà lábẹ́gẹ́, kò túmọ̀ sí wípé bóyá ẹni yẹn ti ẹ̀ dúró ṣinṣin nínú ìfẹ́ Ọlọ́run. Mo ti sọ̀rọ̀ nípa yẹn ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ tẹnumọ́ jù òun ni wípé pé Ọlọ́run ń lò wá ní ọ̀nà kan tàbí òmíràn, kò sọ wípé ká má jẹ́, kò sọ wípé àjẹ́ òpè rárá rárá, nítorí pé ipò tí àwọn ará Kọ́ríńtì náà wà nìyẹn. Ọlọ́run ń lò wọ́n lóòótọ́ lóòótọ́, àwọn ẹ̀bùn ẹ̀mí máa ń jẹyọ láàrin wọn, ṣùgbọ́n wọ́n sì ṣe kíni o, wọ́n sì jẹ́ òpè, wọ́n sì jẹ́ òpè. Tó bá dinú ẹ̀kọ́ tó ń bọ̀, àwọn nǹkan kan wà tí mo tún fẹ́ sọ fún wa nípa àsọtẹ́lẹ̀, nítorí pé àwọn èèyàn ti béèrè oríṣiríṣi àwọn ìbéèrè tó ní í ṣe pẹ̀lú àsọtẹ́lẹ̀. Ẹlòmíì béèrè nípa àwọn ìbéèrè tó ní í ṣe pẹ̀lú ìfèdèfọ̀ àti ṣíṣe ìtumọ̀ ìfèdèfọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Láti inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó bẹ̀rẹ̀ sí dáhùn àwọn ìbéèrè yẹn. Ṣùgbọ́n nínú ẹ̀kọ́ tòní, nǹkan tí mo fẹ́ ká mú relé nínú ẹ̀kọ́ tòní òní wípé ó ṣeé ṣe kéèyàn máa rìn nínú ẹ̀bùn ẹ̀mí mímọ́, ṣùgbọ́n kó jẹ́ wípé àkùnrin nínú ìfẹ́ Ọlọ́run, débi wípé àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ yẹn, nǹkan tí ó máa jẹyọ, nǹkan tí ó máa jẹ́ àbájáde tàbí nǹkan tí ó máa jẹyọ nínú iṣẹ́ ìránṣẹ́ irú ẹni bẹ́ẹ̀, òun ni wípé Àwọn nǹkan tí ó ń fi ògo fún ẹni yẹn tí ò fògo fọ́lọ́run, tàbí àwọn nǹkan tó jẹ́ wípé ó tiẹ̀ ìgbà míì nǹkan wọn tó yẹ pé ó lè mú ọkàn àwọn ènìyàn gan kúrò ní ọ̀dọ̀ Ọlọ́run tí a ò bá ṣọ́ra, tó jẹ́ wípé nǹkan tó kàn àwọn èèyàn ó wà lórí ẹ̀ ó ní àwọn ọ̀rọ̀, àwọn iṣẹ́ ìyanu yẹn gangan. A ó rí i pé ó ṣẹlẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ Jésù Kristi náà. Ṣùgbọ́n Jésù Kristi ó tètè pàkíyèsí àwọn èèyàn sí nígbà tó jẹ́ wípé ó ṣe iṣẹ́ ìyanu tó ní í ṣe pẹ̀lú ìṣù àkàrà àti ẹja. Nígbà tí àwọn kan tó ń wá ní ọjọ́ kejì, kí ni nǹkan tí wọ́n ṣe? Wọ́n tó ń wá nítorí iṣẹ́ ìyanu yẹn, ṣùgbọ́n wọn ò wá nítorí ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó ń jáde látẹnu ẹ̀. Nǹkan tí wọ́n rántí òun ni oúnjẹ tí wọ́n jẹ yẹn ni pé nǹkan tí wọ́n rántí òun ni iṣẹ́ ìyanu tí wọ́n rí gbà. A ó sì rí i pé lọ́pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ìjọ ní irú ẹ̀ tí máa ń ṣẹlẹ̀ láyé òde òní, tó jẹ́ pé iṣẹ́ ìyanu yẹn làwọn èèyàn ó kojú sí. Wọn ò ní mọ̀ pé nǹkan tí Ọlọ́run, nǹkan tí à ń fi iṣẹ́ ìyanu yẹn gan polongo òun ni ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ìyẹn ló sì ṣe pàtàkì jù. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di ọ̀la, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.